Where are some people's conscience? I'm here wondering if this lady was your sister, would you be happy if a man deal with her this way? A woman you deflowered and claimed you love. She even bore you two beautiful children and you later refused to marry her with the excuse that you don't have money yet. Only for her to hear that you have gotten another woman pregnant and you have even gone ahead to show her to your family as the woman you want to marry. Where are people's conscience? I will ask again. Anyway, we listen, we don't judge, as we have our reliable Judge Fumi Ashaolu to treat this case with all fairness and equity. Please don't forget to like this video, and if you are seeing my video for the first time, please don't forget to hit the subscribe bell to get notified on another courtroom case.
Ayomide and Ibrahim Muritala. Parties 1 and
Thank you. Okay. Rodiat, you brought Muritala to court. You brought Ibrahim Muritala to court.
Yes, ma'am.
Why? Can you tell the court what's going on? What happened?
Nígbà tí èmi àti ẹ̀ bẹ̀rẹ̀.
We need an interpreter. Hold on.
Ìgbà tí èmi àti ẹ̀ bẹ̀rẹ̀ tá jọ ríra, òun ló disvirgin.
You have to speak out.
Ìgbà tá jọ pàdé, òun ló disvirgin.
He was one that disvirgined her.
Mo dẹ̀ fi virgin, mo fi ní first born pregnant.
And with that, she was able to have the firstborn for him.
So ọ̀dọ̀ mummy mi ni mo wà tí mo fi lóyún, tí mo fi bímọ, tọ́mọ ẹ̀ fi pé 3 years.
She was with her parents when she had the baby, till the baby was 3 years old.
Torí mi lè lọ gbọ́dọ̀ ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ló ń gbé ńgbà yẹn.
Because he was living with the elderly one. At Is it?
Elder brother. Is it elder brother or sister?
Ọkùnrin.
The elder brother.
He was living with his elder brother at the time she had the baby.
Yes. Baby, yes.
So ìgbà tí ọmọ mi wà ní 9 months, ìgbà tó ọmọ mi wà 9 months, so mo wá lọ ṣiṣẹ́ monthly, mo ṣiṣẹ́ fóṣù 3.
So when the baby was 9 months, she had to go for to look for work to do for about 3 months.
So mo wá ìgbà tí máa fi ṣiṣẹ́ three, ọmọ mi ti pé 1 year, mo wá lọ fi owó salary ẹ̀ mo fi kọ́ṣẹ́ fashion design.
So she used the salary of that work to learn fashion designing. And at that time, the baby was already 1 year plus.
So ìgbà tí màá fi kọ́ fashion design tán, ọmọ mi ti pé 3 years. Ìgbà yẹn mummy mi wá ṣáà ń disturb ẹ̀ pé kó lọ gbalé, pé kò lè mi lè wà lọ́dọ̀ wọn títí láéláé.
So at the time she was done learning fashion designing, the baby was already 3 years old. And the mother had to advise him, The woman, this woman's mother, had to advise the man to get a place, like an accommodation to stay, that she can't continue like that.
Whose mother? She can't continue to accommodate the woman.
The woman and the baby.
So he has to get.
He has to get an accommodation.
Okay. And stop living with the elder brother.
Yes.
Okay.
So ìgbà yẹn ó ṣáà lọ gba a room self, àwa jọ ń gbé pọ̀.
So at the time, he had to get a room self-contained.
When was that?
Ìgbà wo ni ẹ ṣẹlẹ̀?
2017.
It's 2015. 15. Okay. Go ahead.
So ìgbà tí a ṣáà jọ wá ń gbé pọ̀.
Stand straight.
Àwa jọ ń gbé pọ̀. Owó mi náà ni mo tún fi ra machine tí mo fi ń ṣiṣẹ́, torí kò fún mi lówó tí mo fi bẹ̀rẹ̀ iṣẹ́ tí mo fi ra machine náà, kò fún mi lówó.
After I was able to possess a self-contained for the two of them to cohabit, she said she was the one that also purchased the sewing machine that she's using to work by herself.
Ìgbà tèmi àti ẹ̀ ṣáà jọ ń gbé, a gbé fún 2 years. Mo wá lóyún second, ìgbà yẹn ọmọ yẹn first born mi ti pé 5 years. Mo wá lóyún second born mi.
She said after 2 years, she had another pregnancy of the second born.
Kí tó lóyún yẹn, mò ń disturb ẹ̀ pé kó wá lọ rí family daddy mi, kó wá lọ sanwó orí mi. Ó lóun ò lè lọ jalè, òun ò lówó.
She asked him to pay his dowry, to pay her dowry, but he said he doesn't have money yet to do that.
So mo wá ṣáà lóyún second born mi. Mo wá bímọ second born mi yẹn. Gbogbo ìgbà yẹn mi tètè fura bí kí torí supplier ló ń ṣe.
Gbogbo ìgbà yẹn, ó bí kó ní ó fẹ́ wá já granite fóun lóru. Mi mọ̀ pé ó wá ti ní ọmọbìnrin tó ń tẹ̀lé, ọ̀dọ̀ ọmọbìnrin yẹn ló máa lọ sùn sí.
So she said he's into supplies of gravel and building materials. So as at the time, she said she never knew he already had someone he was going out with. And at the time, she was already pregnant with the second child.
So mo ṣáà discover ìgbà tó wá, ó ṣáà ń ọ̀rọ̀ ya ṣáà wà lẹ́nu ẹ̀ fún 2 years tó fi maltreat mi, tó jẹ́ pé màá tún bẹ̀ ẹ́ pé tó wáyé pé mo ṣẹ̀ ẹ́, kó dáríjì mí, á ní mo ṣẹ̀ òun.
So that continued for about 2 years, and she kept on begging him to tell her her wrongs, but he insisted that she never offended him.
So ìgbà yẹn, ọmọ ẹ̀, girl tó ń tẹ̀lé ẹ̀ lóyún. Ó mú girl yẹn lọ sí ọ̀dọ̀ family ẹ̀, ó lọ fi mọ àwọn òbí ẹ̀. Ó dẹ̀ tẹ̀lé girl yẹn náà lọ sí ìlú ẹ̀.
Concubine was impregnated and was taken to his family members.
Did she say he impregnated another lady?
Yes.
Okay.
So he took the lady to his own family to present as the person he wanted to marry.
So ìgbà tí ọ̀rọ̀ yìí ṣáà ti sú mi, tó yẹ pé ojoojúmọ́ mi kì í sùn, ẹkún ni màá máa sun. Ó wá ní ọjọ́ kan, ó jáde, kò sọ fún mi, ó lo one week. Ìgbà tó máa fi dé padà, ó wá kó aṣọ dé, ó wá ní kí n fọ̀. Mo wá ní pé mi ò ní fọ aṣọ yẹn. Ó wá ní tó bá bí ìyá mi dá, kí n má fọ aṣọ yẹn.
So she said at a point, he traveled for about a week without telling her where he was heading. And when he got back, he brought all his laundries and expected her to wash them. And she said she cannot wash it because she's not aware of his trip. So, and he threatened her that if she is well trained, she must wash them.
He dared her.
Ìgbà tó tún bọ́ta nínú ilé, ó pe mummy mi, ó ní òun káṣọ dé o, ọmọ yín sọ pé òun ò ní fọ̀. Mo dẹ̀ sọ fún tó bá bí ìyá ẹ̀ dá, kó má fọ̀. Mummy mi wá ní, "Àá, ṣé èmi náà ló ń bá ṣé nítorí mo ti máa ń wà lẹ́yìn ẹ̀?" Ó cut call mọ́ mummy mi létí.
So after that scenario, he had to call the mother to report what happened and still dared, still make the same utterance.
So ìgbà tí ọ̀rọ̀ yìí dẹ̀ ti ọ̀rọ̀ yẹn tó ti pẹ́, ó ti ń jẹ́ nǹkan fún mi. Mo wá mú aṣọ mi, mo káṣọ àwọn ọmọ mi, mo ní mo fẹ́ lọ rest lọ́dọ̀ mummy mi. So ní gbogbo mo gbà tí mo ọjọ́ Saturday tí mò ń lọ sọ́dọ̀ mo, ó pè mí lórí fóònù pé níbo mo wà. Mo wá ní mò ń lọ sọ́dọ̀ mummy mi. Ó dẹ̀ sọ pé Ọlọ́run ṣeun. Mo wá wò pé à èwo tún ní Ọlọ́run ṣeun bẹ̀. So ìgbà tí mo dọ́dọ̀ mummy mi lọ́jọ́ Saturday, tó máa fi di ọjọ́ kejì Sunday, ó pè mí lórí fóònù láàárọ̀ kùtùkùtù, ó ní òun ti da ẹrù mi síta, pé tó bá yá mi màá wá kó. Òun dẹ̀ ti change key ẹnu ọ̀nà torí key mi wà lọ́wọ́ mi.
So on Saturday, while she was going to her mother's place with the children, he called her to know where she was, and she said she's on her way to her mother's place. And he said, thank God that she's already living by herself. So on Sunday, he called her to tell her that he has already evacuated all her stuff from the house and thrown them outside.
Torí ó ti sọ tẹ́lẹ̀ pé tóun bá ní mí lára dáadáa nulẹ̀, tí mo bá lọ, òun máa poison mi dànù lórí ọ̀rọ̀ yìí.
So she said
Torí ó ti fẹ́ lé mi.
He has once threatened her that if he threatened her very well, that she would by herself pack out of the house, and if she insisted to stay, that it was going to poison her.
When was that?
That was the 2019.
No, last year. So gbogbo àyè tó fi ń threaten mi, mo sọ fún mummy mi, ló ń ṣeré ní pé kò lè ṣe nǹkan kan. Mo dẹ̀ rí tó ní mí lára tòótọ́.
Mommy said maybe he was playing, that he's not serious about it.
Níní lára tó ní mí lára ẹ̀, mo mọ̀ pé ó ti fẹ́ jẹ́ kí n lọ. Lèmi náà fi wá, mo wá lọ pe welder nígbà tó change key. Mo pe welder kí welder bá mi ṣílẹ̀kùn yẹn. Ìgbà tí welder wá ṣílẹ̀kùn, mo dẹ̀ kó ẹrù mi tó kù, mo wá kó bọ́ta.
So she said after the threat was much, she had to call a welder to help her break the door.
No, ó ti kẹ́rù mi síta, ó ti change key.
Okay, at this time, our loads have already been thrown out of the house, and she has changed the key to the house.
Mo wá notice pé kò kẹ́rù mi síta tán.
So she noticed that her luggage were not totally evacuated from the house.
Mo wá lọ pe welder, welder wá bá mi ṣílẹ̀kùn yẹn.
So she called on a welder to help her unlock The door.
Mo wá kẹ́rù mi tó kù tí ò kó.
So she packed the remaining luggage.
So ìgbà tí mo wá lọ, so àwọn ẹ̀gbọ́n ẹ̀ láti wọ́n fẹ́ parí ẹ̀ síbẹ̀. Láti ìgbà tí mo dẹ̀ ti ń fẹjọ́ sùn, wọn ò dá sí i. Ìgbà tó ti wá di pé ó ti fọwọ́ rẹ̀ kẹ́rù síta, ó wá fẹ́ parí ẹ̀ pé kémi padà. Mo wá ní mi lè padà torí ó ti threaten mi kọjá bí mo ṣe lérò lọ.
So the family members were actually trying to settle the case at the place, but she said while she was having all those problems, they were aware and they did nothing about it until the time he by himself threw away her things outside of the house. And she said she's no more having the peace of heart to stay with him any longer, that she wants to go.
So mo ṣáà lọ sọ́dọ̀ mọ́ìmí, mo wà lọ́dọ̀ mọ́ìmí. Ìgbà tí àwọn tí mo fi máa ìgbà tí mo kúrò ńbẹ̀, second term school ni àwọn ọmọ mi wà. So ìgbà yẹn wọ́n ṣáà wà nílé tí second term fi tán. Ìgbà tó máa fi di third term, mo pè é pé àwọn ọmọ fẹ́ wọlé school. Ó dẹ̀ sọ pé ò lówó. Mo ní láti lọ sanwó school àwọn ọmọ yẹn fún third term yẹn. Àwọn ọmọ yẹn bẹ̀rẹ̀ school.
So she said during this time, the children were already at second time in school, and while they will resume the third term, she actually put a call through to him to pay the school fees, but he said doesn't have money. So she said she was responsible for the third term school fees also.
So ìgbà tí third term tán, tó fẹ́ wọ first term, mo tún pè é lórí phone. Kò mọ̀ láti February ẹ̀, kò mọ báwọn ọmọ yẹn ṣe ń live, kò mọ bó ṣe ń lọ school. Mo tún pè é nígbà tó fẹ́ wọ first term, mo ní àwọn ọmọ yẹn ti fẹ́ wọlé school, ní pé owó school fees wọn. Mo tún ya bill ẹ̀ sí kó má dàbí pé mò ń parọ́. Àbí tó bá dẹ̀ mọ̀ pé òun máa wá san fáǹtì ẹ̀ kó wá san, mo yà á sí. Ó dẹ̀ sọ pé òun ò lówó o, kí n má pè òun mọ́, òun ò lówó. Mo gbà ẹ́, mò ń ṣiṣẹ́ oṣù, so gbogbo owó oṣù tí mo gbà àti owó àjọ tí mo dá, 53,000 lówó yẹn. Mo dẹ̀ ní láti lọ sanwó àwọn méjèèjì yẹn ní school.
So she said when it was first term of the second session, she called him to tell him to pay the school fees, and she even went as far as snapping
Bill. The bill.
The bill over to him so that he would be sure that and be convinced that truly that is what the situation was. But rather, he said he doesn't have any money, that she should sort the bill.
So
she said from the money she got from the work she was doing, the salary work she was doing, she was able to gather it together with savings to paying up the first time school fees.
Sum of how much?
53,000.
53,000 naira.
So láti ìgbà èmi náà ni mò ń tọ́jú àwọn ọmọ, torí àwọn ọmọ yẹn kọ́ wà lọ́dọ̀ mọ́ìmí, mo máa ń fún mọ́ìmí lówó ra gbogbo nǹkan. Nísìnyí iṣẹ́ mi níṣẹ́ tí mò ń ṣe for now, torí mo ti kúrò níbi iṣẹ́ tí mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. Mo dẹ̀
So she said she's been the one sorting the children's welfare and everything, though they are staying with her mother, but she's been the one taking care of the children. And now she doesn't have any work she's actually doing because she has lost the previous job she had.
Ìgbà tó So ìgbà yẹn tí mo sọ fún un, mo ní mi kó wá máa ṣètọ́ lóòótọ́, èmi àti ò fẹ́ra mọ́, kó wá máa ṣètọ́ lórí àwọn ọmọ ẹ̀. Kò dẹ̀ dá mi lóhùn. Ó ní òun ò lówó, òun ò ṣe kinní kan. Èmi nìkan dẹ̀ ni mò ń dá. Mo even mo tún threaten ẹ̀ ńgbà yẹn pé màá gbọ́rọ̀ yìí lọ sí human rights. Ó ní kò sí nǹkan tí human rights máa ṣe fóun, ń pé ibi tó bá ti wù mí ni kí n lọ. Mo dẹ̀ wá ìgbà yẹn gan mi ì fẹ́ lọ sí human rights. Ìgbà tí mo wá padà rí pé mo rí court yìí wò lórí Facebook, mo fi ní pé kí n wá sí ibí kó máa lórí àwọn ọmọ.
You saw this court where? You saw the court
Ṣé Facebook?
Facebook.
On Facebook.
Saw it on Facebook. So she said after all the scenario and she lost her job, she called him to come and do his rights on the children, to own up to his responsibility over the children. But yet he was still not responsive enough over that. So, and she threatened him that she was going to take the case to human rights, that truly they are no longer in any relationship at the time, but he should please come up and put the responsibilities on ground. But he was not responsive. He even said, even if she reported the case to the human rights, there's nothing human rights could do
Òun máa lóun ò lówó.
That will still tell them he has no money.
Wọn dẹ̀ lè pa wọ́n.
Okay. Are you true?
Yes, ma'am.
Thank you. My name is Ibrahim Muritala. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a pàdé ní like 2011.
What happened was that we met in 2011.
A dẹ̀ ń bá eré wa lọ.
We were going on with the relationship.
2012, ó lóyún.
In 2012, she was impregnated.
Oyún yẹn di ó dariwo lẹ̀ gan.
It caused a lot of issues
Tó jẹ́ pé mọ́mí ẹ̀ àtẹ̀gbọ́n ẹ̀ wọn ò fẹ́ ká fẹ́ra.
that her mom and the elderly one never wanted them to stay.
Wọ́n lá wípé bá ṣe nífẹ̀ẹ́ ara sí, a ṣáà gbà pé a máa fẹ́ra.
Because of love, they stayed together.
Because of the love we have for each other, they were able to stay together and overcome the challenges of the fact that they were not having support from our family members with respect to their relationship.
They have for each Yes, Yes.
Right? Okay. So that was 2012.
That was 2012.
They started dating 2011.
They met.
Then she took in in 2012. Okay.
Wá Ọlọ́run wá padà ṣe, ó lóyún, ó bímọ ní 2013 March.
That God helped her. She was pregnant and she gave birth.
Ọ̀rọ̀ yẹn wá fẹ́ di pé kí la fẹ́ ṣe kíní kíní kan.
In March.
Mo ṣáà
You have to be forcing him to interpret.
Okay, Mama.
The two of you can't be talking together at the same time.
She gets. So she took in and she gave birth March 24th, 2013.
2013. Ó wá ṣẹlẹ̀ wípé ìjọ kan wà, èmi àti baálẹ̀ bá dòrè yẹn, àjọ wà gan. Bàbá yẹn máa ń rán mi iṣẹ́. Wọ́n wá pè mí, mo rí, mo ní, "Sà, ṣé wọ́n ló fọmọ ìyá yìí?" Mo ní bẹ́ẹ̀. Ah, ó ní wàá fẹ́ yàwó mi o.
So he said at the point, the Baale of Badore had an encounter with him and asked him that, was he the one who married?
Whether he is the one that married this lady.
Yes, this lady, yes.
Okay.
Yes, and the man said, if that is true, that I would have to have another wife.
Why?
And he
Wọ́n á ronú pé
Why? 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 You didn't ask him why?
I asked him.
So what did he say?
Mo ní why? Mo ní bàbá, kí ló dé? Ó ní, "Ah, ibi tó ti lọ fẹ́yàwó yẹn ó lágbára o."
He said the man responded that where you've gone to marry from, that that place.
You already had a child together at that time.
You have not have a, you have a child. One yeah. Mo wá ní mo kàn fẹ́rẹ̀ ọ bàbá yẹn, mo fi ṣe àwàdà, mi ì dá wọn lóhùn.
So she
Torí mi àti ẹ nífẹ̀ẹ́ ara wa dáadáa tí mo
He said he trivialized that man's statement because of the love they had for each other.
Mi ì tí kí pé mo lè níyàwó mi.
He said he never thought he could have another wife.
Wá ń béèrè àníyàn lọ. Threatening ìgbà yẹn pẹ̀lú èmi àti mọ́mí ẹ̀ ó wà lọ́kàn mi.
He said what happened during the time they were courting, that the mother was against their relationship, was still so much in his heart. But because of the love she was showing him, actually dissolved that And disregarded it.
He disregarded that.
Ó wá tún ní bàbá kan náà tó máa ń gbé àá méjì. Bàbá yẹn náà kọ́lé sádùúgbò wa. The same thing tí bàbá yẹn sọ, bàbá yẹn náà tún sọ fún mi.
So there's another man also in their area who actually said the same thing the Baale said, that
You have to marry another wife.
That he needed to marry another wife because
Àwọn àmọ́ èmi ṣáà ń wò pé eré làwọn bàbá yẹn ṣe jàre.
Nǹkan tó fà á lọ sọ bẹ́ẹ̀.
Ẹ mo ò béèrè, but later later mo padà béèrè kí bàbá yẹn tó kú. Àwọn méjì ti kú sí.
He said he never asked the second man why he said that, but he eventually asked before the man passed on.
He said the two of them have passed on now.
He said the two of them now have passed on.
Two of them. Ó wá ṣẹlẹ̀ pé bí ó ṣe wà ẹrú sef la gbà lóòótọ́, but mo ò jẹ́ mi sọ mi kò lè sọ pé mo jẹun lówó oúnjẹ ẹjọ́ kan. I'm paying 1,000 every day during that time, 2013, 2014.
He said truly they got a one room self-contained, and he never wore a day feeding allowance.
Kò dẹ̀ sí ká má dáná every weekend.
There's no day that they don't cook at the weekend.
Torí àwọn ọmọ mi tí mo ta tọ́rọ̀ fún àwọn méjèèjì, èyí àgbà yẹn tó bá jí ní 6 o'clock, a bá kírun tán, á sọ fún yín pé ebi ń pòun.
So the firstborn often asks for food at any time he wakes up or she wakes up.
Ìgbésí ayé wa ó rọrùn, a tọrọ jẹ o, but à ń wà òkè.
Their life was quite sophisticated. They never begged, but they are okay.
Tó bá kọ́ àwọn ọmọ mi wá ń sìn, gbogbo ilé a máa béèrè pé aṣẹ́wó náà Ọlọ́run bùn lọ́mọ yìí, báwo ló yẹ kí wọ́n tọ́jú ìyẹn lọ bẹ́ẹ̀.
So if they bring their children down here now, that's
The children are well taken care of.
That they're well taken care of. Yeah.
Ọmọ mi, school tó kọ́kọ́ lọ, school tọmọ yẹn ti change, iye first born yẹn sì, school yẹn á ti pé bí five.
So the firstborn had changed schools about five times.
Mi ì dẹ̀ mi ì rán rí wípé bá mi béèrè lọ́wọ́ mọ̀lẹ́bí ẹ̀ kọ́ fún mi lówó kówó school yìí.
And he has never asked her to ask her family members to support him in payment for their
Can I ask you a question? Have you stopped paying for the children's school fees now?
Right now, yes.
When did you stop?
I stop around in March.
Why did you stop?
The reason why tí mo fi stop ni wípé ìjọ tí ó lóun fẹ́ kó tó kówó kó lé yẹn, tó sọ pé mo lọ síbì kan, mo lọ, mo travel lóòótọ́, but èmi àti ẹni issue, mi ì dágbére fún. Mo dẹ̀ lò 2 days. Ọ̀rẹ́ mi kan ló ṣe wed, mo lọ síbẹ̀. Aṣọ tí mo á wọ̀ dé yẹn ni mo kó kalẹ̀ pé bá mi fọṣọ yìí.
Said truly they had issue at the time when he traveled for about a week for his friend's wedding ceremony. So the clothes he brought back home, the laundries, were the ones he used for the one week wedding ceremony program.
Wá ní aṣọ wo? Mo láṣọ yìí, ó lóun ò ní fọ o. Mo ní tó bá bí ẹ̀dá má fọ.
And he said when he returned back with the laundry, and she said, "Which clothes are you asking me to wash?" And he pointed at the clothes he brought back from traveling, and she said she's not going to wash it. Then he
Said you dare not.
He dare not.
And he said you dare not.
Yeah, he said you dare not wash them.
Mo wá bọ́tà, òun náà mọ̀ onínú máa ń bínú, bọ̀ bínú mi ò gbà pé kí n máa nà ẹ̀. Bá ti bínú bẹ́ẹ̀, mo ti lọ, mo ti pa àsúnlé.
So she's also aware of his temperament that usually flares up, but then that doesn't mean he would raise his hands against her.
A jà lẹ́ẹ̀mejì, a fẹ́ra bóyá bíi 8 years, a jà lẹ́ẹ̀mejì. Òun ló fi sọ pé mark òun.
So in the 8 years relationship that they have enjoyed, they only fought for about two times.
Ọ̀rọ̀ obìnrin gẹ́ ọkọ tó sọ yẹn, second wife mi tó sọ yẹn, lóòótọ́ ni.
So it was true that he had a second wife.
I have second And before everything open to anybody, you are the first person tí mo kọ́kọ́ wake up pé ìyá Ọ̀ṣídà dìde, because I think that I'm a man, I'm a family man. I mean, I need to control my house. I can control my house without anybody. That's the reason why I call her. Oh yeah, I want to tell you something. He said, "What?" I want to have another wife.
He said before he disclosed to any other person, he informed her first by waking her up in the middle of the night to disclose the secret he's been hiding from her, that he wants to have another wife.
Àgbà tí mo wá sọ fún níjọ́ yẹn, ó ní báwo lè jẹ́, a ṣá sọ̀rọ̀, a sùn padà. Bàtà sùn padà like 4 days, 5 days, ìyàwó mi à ń ṣe normal, nǹkan kò ṣẹlẹ̀.
So after telling her, there was no incident happening.
Mo kàn rí pé mo wá lọ bí iṣẹ́, ìgbà tí máa dé, attitude ẹ̀ change. Mo ní kí mo wá gbé nǹkan kan bí mo ra plantain bí àmì ọ̀kan, àwọn ọmọ mi wá sáré pàdé mi. Kí ló ṣẹlẹ̀? Ó ṣà ń ké. Kí ló dé? Ní nǹkan tí mo ṣe yẹn náà ni.
Interpret.
Said, yeah, he said after about 4 to 5 days, he was coming back from work and he noticed that her mood changed, her attitude towards him changed, and was crying. And he actually asked her that what was wrong. And she said it was about what he told me the other time.
Ìgbà tí mo ti sọ fún tán yẹn, mo máa ń lọ sùn bẹ̀. Bá wọ́ sunlé, mo ń ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ máa ń sùn bẹ̀. Mo ṣáà rí pé attitude ẹ̀ ti change gan, gbogbo àwọn nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ kò ṣe mọ́. Ó wá di pé ó ń gbé mi sí condition.
So he said it took a while before the second wife took in. And every time he goes to visit the other person, that he only spends a night outside.
A night With the second wife.
in a week. Wife. Yes, and he comes home and he noticed that her attitude has changed completely towards him.
Purọ́ mọ̀.
Ó parọ́. Gbogbo nǹkan tó ń sọ pátá ló parọ́ nù ẹ̀. Tó bá lè jẹ́ kí n gbogbo ẹ̀ mọ̀ pé èmi mo jẹ́ nìkan tó yẹ pé mo máa ń gbàgbé kan bọ̀, gbogbo bó ṣe ń sọ yìí kọ́ ni màá sọ. Gbogbo nǹkan tó sọ kalẹ̀, irọ́ ló pa.
You will not be able to come inside that house again. If you come back, I'll give that ruling.
That you cannot enter the house. It's about the fact that you did not accord all the entitlement of a first wife to her.
Girl yẹn tún jù mí lọ.
It's not about
Hello lovelies, I believe you enjoyed this video and you must have learned one or two from this sagalicious case. Please don't forget to like this video and hit the subscribe bell so that you get notified on the next sagalicious case. See you on my next video.